Máa dúpẹ́ owó ti dẹ̀rọ̀ jẹjẹ nínú ọdún kẹta tó ń lórí àgbèrè o. Third coronation anniversary yìí máa ti dùn mí gbà. Oníbà ẹkùn Morocco fans club. Wọ́n ní kọ́bà ọpẹ́ òbí mọ́ ọpẹ́ tí ń pẹ́ o. Ọba ògbó bí olúwo ògbó tìrìgbò. Ẹsẹ̀ ọ̀bọ̀jẹ̀ ògbó pẹ́kẹ́rìn kése. Àwọn olórí ọ̀mà níjà ìtàn kọ́bà ọpẹ́ láyé. Àárọ̀ lágbàdo ǹjà fóun ọ̀tọ́rìtì olórí ògo káfàtà ìlú fẹ́mi lóye ọba Sulaimon Adésínà Rájí o ṣèbí ọmọ ògùngùn kejì o ọba oníbà ẹkùn ọmọ àníjì gbàlò ilẹ̀ ojúpá gògó mọ́mọ́ bọ̀ ìdárúkú tí sọdún jẹ́ lóde ìdárúgbó ìdárúgbó ó sọdún jẹ́ lóde ìdárúgbó oníbà ẹkùn gbọ́dọ̀ ó sì tún kú ìyèdùn. Ayẹyẹ tó di ẹsẹ̀ oníṣẹ́ ní bọ́ọ̀lì tó dórí òye rè. Gbogbo ayé ló dùn lóńgbò tún rọ̀jò ìlú ibà Èkó máa níbàjẹ́. Ẹ̀yàn máa fi jù lé òun ọjà wọn rìn pẹ́ẹ́dẹ́gbẹ́ o. Ọ̀bùn wájà gbàdì yọ̀sí ọ. Ilẹ̀ ọmọ ọlọ́kọ̀ nítorí máa jẹ ọba Sulaiman oníbà.